Ìjà táwọn èèyàn ń pè ní ìjà abẹ́lé tẹ́lẹ̀ tí wọn kò gbé síta láàrin gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìjà náà ó ti ń fojú hàn báyìí síta o. Kódà tí àwọn Haúsá ti ń lérí pé Tinubu ò ní ṣe sáà kejì lọ́dún 2027. Ẹ rántí pé síwájú ètò ìdìbò ọdún tó kọjá, ọ̀kan lára àwọn tó ṣàtìlẹ́yìn dáadáa fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣiṣẹ́ takuntakun fún ní Malam Nasiru El-Rufai, ṣùgbọ́n tó jẹ́ pé lọ́dún tó kọjá ní àdéhùn dàrú tí ìjà bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì, nígbà tí Tinubu tó forúkọ El-Rufai ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá láti fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn mínísítà tó fẹ́ kó bá a ṣiṣẹ́, ṣùgbọ́n táwọn aṣòfin kọ̀ láti fòǹtẹ̀lù, tí wọ́n ní wọ́n kọ lẹ́tà nípa El-Rufai ránṣẹ́ pé ó léwu fún ètò ààbò orílẹ̀-èdè yìí, èyí wípé àwọn ìgbésẹ̀ àti ìwà kan tó wù ó kó bí ètò ààbò orílẹ̀-èdè yìí, kì í sì ṣerú ẹ̀ ní kí wọ́n máa yàn láti máa ṣojú ìpínlẹ̀ Kaduna tàbí láti wà nínú ìgbìmọ̀ tó ń ṣàkóso orílẹ̀-èdè yìí, ìyẹn Federal Executive Council meeting. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé abẹ́lé ni wọ́n ti ń gbé ìròyìn náà nígbà tí El-Rufai tẹ́lẹ̀ ti ń fẹjọ́ Tinubu sùn kiri pé òun fún rẹ̀ ni kò fẹ́ kóun ṣe mínísítà. Wọn ní El-Rufai sọ pé bí ààrẹ Tinubu bá fẹ́ òun, tó bá sọ fún àwọn aṣòfin pé dandan ni ká fòǹtẹ̀ lù òun, wọn àbí wọn dá káyẹ̀ lọ́wọ́ wò, ṣùgbọ́n tó ní òun fún rẹ̀ inú gbẹ̀yìn lọ láti sọ pé wọn gbọ́dọ̀ fòǹtẹ̀ lù òun, tó wáá fẹ́ lọ́gbọ́n láti parọ́ mọ́ àwọn aṣòfin pé ṣèbóun ti forúkọ òun ránṣẹ́, àwọn aṣòfin ni kò gbà bẹ́ẹ̀. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ní ìjà àwọn méjèèjì fojú hàn pé wọ́n ń jà o, nígbà tí gbajúmọ̀ olóṣèlú ni tó jẹ́ igbákejì alága ẹgbẹ́ òṣèlú APC ní ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, èèyàn Alhaji Saliu Lukman, tó fèsì pé ìjà ń lọ láàrin El-Rufai àti Tinubu. Ó láṣìírí táwọn èèyàn ò mọ̀ ní wípé gómìnà Sani Uba ti ìpínlẹ̀ Kaduna tí El-Rufai fi ṣe gómìnà lẹ́yìn ẹ̀, ó ní Tinubu ló ń lò láti máa tú àṣírí El-Rufai, ìyẹn àṣírí jẹgúdújẹrá ẹ̀, láti lè ba ayé El-Rufai jẹ́, nítorí pé wọ́n fẹ́ kí El-Rufai lẹ́nu àti agbára lásìkò ètò ìdìbò ọdún 2027. Kódà Saliu Lukman wá jẹ́ kó di mọ̀ o, ó ní níbi tí ọ̀rọ̀ ń lọ báyìí, tí Tinubu àti gómìnà Sani Uba kò bá tètè lọ tọwọ́ ọmọ wọn baṣọ, ó ní gbogbo agbára táwọn bá mọ̀ làwọn yóò lò láti má ṣe jẹ́ kó ṣe sáà kejì. Ó ní tẹ́lẹ̀ Tinubu ti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn Haúsá àti Fúlàní, tó sì ní ti ọ̀rọ̀ El-Rufai ìní yóò wá kóbá pátápátá, nítorí pé nǹkan tí wọ́n ń dánwò yìí, tí wọ́n ń fojú El-Rufai, tí wọ́n ń fojú olórí ẹ̀gúngi, àwọn ò ní gbà, àwọn yóò sì gbèjà El-Rufai.